Bá ń lọ ọ̀dà fáà mi.
Kùlìlì lórí.
Kùlìlì lórí.
Wàlá ìsítátálíkọ̀.
Bàbá bá ṣe wà á ní mi. Tọ̀ bá bí gọ́rẹ̀, ọ̀bọ máa kókóró, ọ̀bá bàdéǹdè, ọ̀bá gbogbo àwọn máyán máyán tá a máa ń kà wọ́n ó ní kúlí.
Kùlìlì lórí wàlá ìsítátálíkọ̀ bìgẹ́rì kọ́lá ayò kọ́yìn.
Ó ní lìlì lórí ṣé Ádámà Abdullahi lórí mi ò ní bá mi sọ nípa lórí gbàsẹ́kì Ádámà.
Lórí. ولا بغيره قال أي قائل إنا بلغنا بزرانا.
Ó ní kò rí ẹlòmíì tí ó lóun ọ̀sọ̀ nǹkan mi nípa sí Ádámù yàtọ̀ fún tí ń sọ yìí kò sí. Kí ni nǹkan náà?
إنا بلغنا بزرانا.
Balagina.
بزرانا.
Bí ìsúránà gbogbo gíga téèyàn adéláyé tá adéláyé balagina òun ni.
والشاوى في العلم والفضائل.
Balagina.
العلم
والفضائل.
Àyìn sí Ádámù torí pọ́ jẹ́ àfa wa ká má sọ yìí tá à ń sọ ìyá sọ àbùsí ń pa rẹ̀ ni.
Ká má sọ yìí tá à ń sọ ìyá àṣàbòsí nípa wọn ni.
Àyìn o, àyìn sí Ádámù.
Àyìn wọn.
إنا بلغنا بزرانا.
Gbogbo tá à ń pè bẹ́ẹ̀ láyé balagina òun ló gbé wa débẹ̀, òun ló fi jàlálí àti ẹ̀tọ́ ní lára bí ìgbà tí pẹ́pẹ́ bá ń wọ ọmọ rẹ̀ báyìí táṣì ó sì máa bọ́ sí i lára á ní ìṣe òfìlẹ̀ àrídì.
الأجبال ومدوا لا تبالوا استعدوا للنضال. اذهبوا بالأرض كالأسبال ومدوا لا تبالوا استعدوا للنضال. علموا الناس علوما ليس يدريها رجال. استعدوا للنضال. علموا أنكم بالعلم أكتاب الجبال. استعدوا للنضال. علموا أنكم بالعلم أكتاب الجبال. استعدوا للنضال.
Bàbá lọ́dọ̀ àkàlẹ̀ ọtí wàhálà.
ذهبوا في الأرض.
Ìjọ tágbára ń bẹ tí wọ́n dìde wàhálà mà wọ́n á wọ kíláàsì látàárọ̀ láti máa sọ àwọn ọmọ pẹ̀lú tọ́lọ̀ fún wọn kò ní rántí oúnjẹ dọ̀sán tásìkò òun bá tó kọ́mọ̀sẹ̀ lọ́hùn ọ̀yà ẹ̀ka yìí la bí wọ́n bá ti ká ilé àtẹ́jọ́ tún dá wọn padà nù kíláàsì ìyín wọn tún bá dìrọ̀lẹ́ tí a bá ṣe tọ́ra ni ó tún bẹ̀rẹ̀ wàhálà lérí àwọn tí ó ṣe lẹ́sìn fún lálẹ́. Wọ́n sì wàhálà ń lọ yéé ìgbàtàgbà dé tọ́yẹ̀ wọ́n máa sinmi. Ọwọ́ agbé muhadọ́rà kalẹ̀ níjọ́ Monday Monday. Ìgbà míì wọ́n wà á sínú ọgbà tí wọ́n bá wà ní ọgbà kíláàsì tó bá wọn ni wọ́n wọ̀ mádà tó bá wù wọ́n ni wọ́n tìrìtì yín ńgbọ̀ ya gbé muhadọ́rà kalẹ̀ ó ṣe lọ yé ẹni tó pàṣẹ ọdún 4 tó ké tán ọgbà rọ́bíà onítòjí ké tòjí tán ọkà tòjí ẹ̀ tán ọwọ́ àdọ́jọ́ sádà gẹ́gẹ́ bí àwọn tó ń graduate lọ́nà tìwé náà ọjọ́ convocation kẹ́ńpé yìí táwọn náà dúró tí wọ́n máa ró tó o bá wò tí wọ́n bá bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ wọ́n mọ̀ pé wọ́n ń sọ fún àwọn ọmọ yẹn ni pé ẹ ti dèèyàn o.
استعدوا للنداء.
Ẹ farabalẹ̀, ẹ fèsì, ẹ ti fẹ́ fèsì challenges, ẹ ń jáde lọ ní ojú ẹni tí ń sọ fún wa ọmọ yìí pé ń pìpì àwọn tó bá dọjọ́ sàádà sí àdámọ̀ wà dúró yóò máa fi àṣẹ ẹ̀hún sí wa lára yóò máa sọ pé ìṣe yìí dùn.
للنضال.
استعدوا للنضال.
Ẹ lọ ẹ palẹ̀ mọ́.
استعدوا للنضال.
استعدوا للنضال.
Máa fẹ́ palẹ̀ mọ́ ẹ ń jáde lọ ẹ ń lọ fèsì nǹkan ẹ náà fèsì eréṣì challenges ẹ gbọ́dọ̀ sójó Tó bá wí táwọn pé iṣẹ́ Àbú.
إحياء أبطال علم تسحبوا في الأرض كالأشبال
ومدوا لا تبالوا استعينوا
Iṣẹ́ Àbú, ẹ máa lọ, ẹ máa lórí ilẹ̀, ẹ máa lórí ilẹ̀.
ومدوا لا تبالوا.
Gẹ́gẹ́ bí ọmọ kìnìún, ọmọ kìnìún, ọmọ kìnìún ní bọ́ sórí ilẹ̀ yóò mọ wa tí ọ̀jẹ̀ ni.
ومدوا
Látúbà bàbá ni ẹ má fi yá, ẹ má jẹ́ nǹkan kan bà yín lẹ́rù tí wọ́n bá bí yín tẹ́ mọ̀ yóò dé.
علموا الناس علوما ليس يدري رجال.
Ẹ lọ sórí ilẹ̀, ẹ lọ fọ́màká, ẹ lọ fi màmá àwọn èèyàn èyí tí ọba sáwọn èèyàn tó tó èèyàn bẹ́ẹ̀, ẹ yanjú ọ̀rọ̀ ọmọ fún wọn, ẹ yanjú ọ̀rọ̀ ẹ̀sìn fún wọn.
علموا أنكم في العلم أقطاب
جبال استعينوا للنضال.
Ilmin, ẹ sọ fún àwọn èèyàn tẹ́ bá dé àgbàmì ayé tẹ́ ń lọ o.
أكتاب جبال.
Ẹ sọ fún wọn pé òkè ní inú mà, ẹ ṣe ní wọn fọwọ́ rọ́ sẹ́yìn nínú mà, ẹ sọ pé kùtùbí ni yóò àkìtọ́ọ̀bù jìbàlì.
Ẹ sọ fún wa bẹ́ẹ̀.
Nínú mímọ́ bàbá
Ibi òkè ní nínú mọ̀.
Lọ́jà ń sọ yí pé.
كنا بلغنا به سرانا والشاوى في العلم والفضائل إنا بلغنا به سرانا.
Iná
وشوى بالعلم والبداء، وشوى بالعلم والبداء.
Ní mímọ́ àti tíjọ́lá sí Ádámù ni.
ولا.